Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó ń gbé ẹ kiri, Fọlá, tí n bá hi ẹ, ìwọ àtàwọn tó ń gbé ẹ kiri, analysis kan ni máa ṣe. Jẹ́ fún ẹ ní sample tó ṣe lánàá ní tó lọ sí case aṣíwájú àwọn èrò ẹ̀yìn. Máa bọ̀, ìwọ náà wàá gbọ́ nǹkan tó sọ lánàá. Máa bọ̀ ọtẹ́mi ṣòdì mi, èmi máa ń wò ẹ ni, mo máa ń wò ẹ. Máa gbọ́, máa gbọ́.
Mo kàn fẹ́ wá ṣe lè fún ẹ ní o pọ́ lórí burúkú ẹ. Mo kàn fẹ́ wá fún ẹ ní eléyìí pé kò wá fún ẹ nílé ọ̀la báyìí mo ń bọ̀ fún ọ.
Olórí burúkú ẹ tán gbé wá tọrọ bára. O ò kọ́ṣẹ́ ọwọ́, o ò kàwé. Àwọn tó ń gbé ẹ kiri, ìtàn tẹ nínà ni pé bàbá yín bá yín sùn, wọ́n rape yín, ẹ lọ sí police station. Àbí ìwọ tán dá owó fún, ìwọ tó ò kọ́ṣẹ́ ọwọ́, ìwọ tó jẹ́ wípé àwọn tó gbèjẹ lórí Facebook, kò sí tí ò dẹ́wọ̀n nínú wọn, kò sí tí ò padà fi orí burúkú ẹ bà profile ẹ jẹ́. Mo ń wo ṣó tó ń ṣe tó ti yẹ àwọn tó tiẹ̀ síta, wọ́n fẹ́ kó ẹ̀jẹ̀ yá ni. Ó yẹ ìwọ nìkan dẹ̀kọ́ ló máa jẹ, gbogbo yín pátápátá ni. Olórí burúkú awáyé má ṣe rere, akídanidání ẹ. Ìwọ tó yẹ káwọn single mother kí wọ́n dáwọ́ jọ kán pa ẹ́ dànù, ìwọ tó yẹ kán nà pa dànù lórí cyberspace yìí pẹ̀lú ọ̀rọ̀ ẹ má pa báyìí, ẹ filẹ̀ o, tó rà ní ìdírú ẹ̀ náà. A gbọ́dọ̀ máa fi irú ẹ̀ ṣe àwòkọ́ṣe, ṣe àwòkọ́ṣe aburú, ká máa fi dá àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́. Olórí burúkú akídanidání ẹ, ìwọ tó yẹ káyé máa béèrè pé àti wo àtàwọn olórí burúkú tí ò ní jèrè ọmọ wọn, tó máa mọ sàrí ọmọ wọn, tó ń gbé ẹ kiri, ó yẹ kán bí pé DNA dà. Wọ́n dá 40 million fún ẹ. Nigeria of today, wàláì, bí wọ́n bá dá 4 million fún mi, bí wọ́n bá dá 4 million fún mi láàrin ọdún kan, mo gbọ́dọ̀ ra private jet. Tí n bá gbá ẹ mú, tí n bá gbá ẹ mú, ẹjọ́ ẹ kọ́. Ṣé àwọn olórí burúkú tó ń dáwó nígbà yẹn, pé má tẹ̀ jẹ́ ṣépè fáwọn yẹn, àwọn tó ń dáwó nígbà yẹn, sórí burúkú tí wọ́n ń ṣe kiri làwọn ń ṣe kiri náà fi rówó dá fún ẹ? Ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú òtútù, ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣiṣẹ́ gbéyàgbéyà, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì inú wọn, inú àìsàn ló fi wà nílùú òyìnbó. Ó mọyì ọdún tí Sọjí lò nínú ẹ̀wọ̀n? Ṣé o rántí pé àwọn ọmọ Sọjí mọ́? Ipasẹ̀ ẹni Dọ̀kásì gbàdẹ́wọ̀n tó tẹ̀wọ̀n dẹ́wọ̀n. Dọ̀kásì wà nínú ẹ̀wọ̀n, òun rìn kiri ni, òun lọ party. Ńgbà tí Mr. Lawal jáde wípé o ò ní ọpọlọ, o ò ní àlùbáríkà, o ò rí ayé wá, pé party ti jàrá bẹ́ẹ̀ mí ẹ̀. Ìwọ ló bá yé Dọ̀kásì jẹ́, ìwọ ló bá yé Sọjí jẹ́, ìwọ ló lọ bá yé àwọn tó ń ṣe fracas jẹ́ lórí Facebook yẹn. Ìwọ ló single ló bá social media yìí jẹ́. Akídanidání awáyé má ṣe rere ẹ, olórí burúkú akídanidání ẹ tó ti ṣòfò ẹ̀mí, tó ti ṣòfò àwọn ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ń pè ẹ́ lábì fúnra ẹ̀. Olórí burúkú awáyé má ṣe rere ẹ, o ò kó fún ẹ kúrò ńlẹ̀. Ìwọ lẹni àkọ́kọ́ ní history Nàìjíríà láti 1960 tá ti gbòmìnira tó kọ́kọ́ gbé ohun ẹni tó ràn ẹ́ lọ́wọ́ láti bẹ́ẹ̀ tọ́mọ ọlọ́mọ. Awáyé má ṣe rere ẹ, àwọn èèyàn dá 40 million fún ẹ, ó dẹ̀ mọ̀ pé ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin kò sí kankan tó jẹ́ tẹni yẹn. Ó dẹ̀ gba 40 million, ó dẹ̀ lọ gba lọ́ọ̀yà. Ìwọ àtàwọn olórí burúkú, wọ́n wá fi owó lọ́ọ̀yà ẹ̀, wọ́n lọ fi bẹ̀rẹ̀ olóṣù olódo. Ṣé kò tó kò tiẹ̀ mú ipo kò wò pélé ayé ti sú ẹ? Ṣé kò tó kò mú ipo? Owó lọ́ọ̀yà táwọn olórí burúkú ń dá fún ẹ, òun náà lọ fi àbí kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ olóṣù olódo, kẹ́ tó lẹ́ ń ṣe kí lorúkọ ẹ, fíìmù wo lẹ yà, orin wo lẹ kọ? Yìí tẹ́ ṣe lásìkò náà gbé yín lọ ilé ẹjọ́ pé ẹ jẹ gbèsè, wọ́n wá ń fi ẹ́ tọrọ bára. Tí n bá gbá ẹ mú, èmi máa ń wọ̀nù ìbọn ẹ̀ kí ń gbọ́ gbàgbàgbàgbàgbàgbà. Ṣé olórí burúkú tó ń gbé ẹ kiri, ṣé ó yẹ kọ́ ló ń reduce ẹ̀ látẹgbẹ́ onígòòdù síbi ẹgbẹ́ sèré? Mò ń béèrè, mò ń béèrè, mò ń béèrè pé ṣé ó yẹ ẹ kí n wo ẹ rí pé àwọn èèyàn ń wò yín? Tí n bá mú orí pé mo fi ẹ́lẹ̀ the last time because abirùn ni ẹ, mi kì í, mo máa ń wù ẹ. Òun mo ṣe máa ń sọ káwọn aráyé má rò pé mo ń bínú sí ẹ. Mi ò bínú sí ẹ, mi ì lè bínú sí ẹ. Tí n bá bojú wẹ̀yìn, ṣé bí ló ṣe fún mi? Ara ẹ ló ṣe níbi. Ọlọ́run ti jẹ́wọ́ ara ẹ, Ọlọ́run ti proof ara ẹ.
Àwa ò ń ṣe olórí burúkú bíi titi yín. Ẹ ah, wọ́n ti fún nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni tó ń talẹ̀. Ah, wọ́n ti ra mọ́tò fún lẹ́gbẹ̀ẹ́ ni tó ń ta mọ́tò. Ah, ẹ rí ayé Fọlá wá ń da nígbà tẹ́ pé olórí burúkú ni yín. Tí ò bá sí pé wọ́n ti ta kádàrá yín, wọ́n ti fi ra bọ́ǹsì. Ayé ẹ wo ló da látàrí pé wọ́n wá fi ẹ́ tọrọ millions of naira? Gbogbo àwọn tó dẹ̀ fi ẹ́ tọrọ owó ló ti wà lẹ́wọ̀n. Gbogbo àwọn tó fi ẹ́ tọrọ owó, àwọn tó bẹ́ẹ̀ pawọ́pọ̀ pè mí lólè ní Tom Jones, ó rí bọ́n ṣe ń wọ́kú lẹ́yọ kọ̀ọ̀kan ni. A dẹ̀ sọ fún àwọn Yorùbá prophecy tí wọ́n sọ nípa ẹ̀ pé kò sẹ́ni tó ràn ẹ́ lọ́wọ́, Fọlá, tí ò ní fi kú ṣèfàjẹ́. Kò sí ẹ̀dá kan tó ràn ẹ́ lọ́wọ́ tí ò ní pàdé àgbákò. A ti sọ eléyìí ní 3 years ago sí 4 years ago. Wọ́n sọ pé wọ́n ní ìyá ẹ ti ṣe èèyàn kan tí ò dáríjẹ ìyá ẹ. Wọ́n ní bàbá ẹ aburú ló ṣe títí títí tó fi ní stroke, tó fi yàgbẹ́ kú sórí wheelchair. À ń sọ fún àwọn èèyàn, Sọjí ò tí ì lọ sẹ́wọ̀n. Ẹni tó bá rántí bá parọ́, kẹ́ já mi lórí Facebook. Sọjí, Dorcas, gbogbo wọn èèyàn ò tí ì lọ sẹ́wọ̀n. Tá à ń try láti sọ fáwọn èèyàn pé wọ́n lẹ́nibọ̀dì tó bá ti ràn án lọ́wọ́, ẹni yẹn máa pàdé àgbákò tọmọtọmọ. Gbogbo ẹ̀dá, gbogbo ìṣẹ̀dá, gbogbo ìṣẹ̀dá tó ràn ẹ́ lọ́wọ́ ló ti pàdé àgbákò tó ju ẹ̀mí wọn lọ, nítorí wípé olórí burúkú ẹ̀dá ni ẹ́ tó ń ta orí burúkú ara ẹ̀ kiri. Olórí burúkú ẹ̀dá ni ẹ́ tó ń ṣe kí ni, tó ń ta orí burúkú ẹ̀ kiri. Ẹ̀dá tó ti jó lórí burúkú tó máa ta orí burúkú fún èmi àti yín, èmi àti yín ò ní pàdé ẹ̀. Ẹ ṣàmì. Fọlá, tó bá mọ bínú tèmi ṣe ń dùn mọ́ ṣe ń gbé ẹ kiri, àwọn tó gbé ẹ, àwọn onítíátà tó gbé ẹ ní last year December, ìnísí ayé wọn, ṣán jẹ gbèsè àbí wọn jẹ gbèsè? Ṣé o ò lè mọ bínú tèmi ṣe ń dùn fún bí wọ́n ṣe ń gbé ẹ kiri? O ò lè mọ, o ò lè mọ, o ò lè mọ. Yàsín o, inú tèmi ń dùn sórí tí àwọn èèyàn bá jáde tán bá ní pé à aláburú lẹni yìí. At least àti over 6 years náà ti ń dáwó fún ẹ lórí cyberspace yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Látijọ́ tó ti wá ń dáwó fún ẹ, fún wa léèyàn kan tó dáwó fún ẹ tó wá ṣoríire. Ńgbà táwọn kan ń gbé ẹ kiri ní last year, early last year náà ti ń gbé ẹ kiri, January, February, wọ́n jọ ń gbé ẹ kiri, wọ́n jọ ń gbé ẹ lọ party, wọ́n ń gbé ẹ bọ̀. Ńgbà tó ṣebí torí movie wọn náà ṣe ń gbé ẹ kiri. Ńgbà tó máa di December tó máa release movie wọn wọ January, kí ló gbẹ̀yìn gbogbo wọn? Mo ní kí ló gbẹ̀yìn gbogbo wọn? In history, èyí tó ti ń jẹ́ number one, ó jẹ gbèsè tí ò rírú ẹ̀ rí. Èyí tó jẹ́ number one, ó jẹ gbèsè tí kò rírú ẹ̀ rí. Ọjọ́ tó ti ń ṣe dáadáa ẹ̀, tó ti ń ṣe dáadáa ẹ̀, tó ti ń ṣe dáadáa ẹ̀. Èmi sọ fún yín pé Àdótòṣì Gistlover, ó máa ń gbé àwọn èèyàn títí wọ́n ti bàjẹ́, á gbé wọn lọ kọlu àwọn tó ń ṣoríire. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Nígbà tá a bá ń sọ, ẹ má rò pé from place of hatred ni. Ẹ mọ̀ pé from place of love ni. Ẹ kì í ẹ má rò pé eré ni, kò kí ń ṣeré. Tí n bá ń bàjà, tí n bá ń bínú sí, ẹ máa mọ̀. Tí n bá ń bàjà, tí n bá ń bínú sí, ẹ máa mọ̀. Owó lọ́ọ̀yà tẹ̀ ń dá nínú òtútù, òun náà fi ń ṣe fíìmù olóṣù olódò. Gbogbo ohun tí wọ́n sọ fún yín lórí òun, ẹ máa sọ wípé àdàbí tó bá jẹ́ pé lórí òótọ́ ni Fọlá fi wá, àbí àwọn tó gbé wá, àdàbí tó bá jẹ́ lórí òótọ́ ni. Àbí mi kì í sọ bẹ́ẹ̀? Tá bá ń caution ẹ̀yin èèyàn, ẹ má rò pé from place of kíni, ẹ má rò pé from place of hatred ni. Ẹ kì í mọ̀ pé from place of love. Àbìlù burúkú wà lára eléyìí. Ẹ rò pé ojú lásán la fi ń pè wọ́n ní àdótòṣì. Ẹ rò pé ojú lásán la fi ń pè wọ́n ní àdótòṣì. Àsúnmọ́dẹ̀tẹ̀, àṣọre fún gba ẹ̀wọ̀n, òun rèé, òun rèé. Ẹ lọ wo gbogbo àwọn tajọ ní ìṣù lẹ́nìí. Èwo ni mo lọ bá nínú wọn tí mo lọ bá jà? Èwo ni mo lọ bá nínú wọn tí mo lọ bá jà? Olórí burúkú làdótòṣì, Amẹ̀bọ Gistlover, the failed actress. Olórí burúkú asiniwáyá wáyé má ṣe rere ni. A fi social media máa package bí ká ní kó jẹ́ nǹkan kan.
Onígbèsè ni, olórí burúkú ẹ̀dá ni, kò jẹ́ nǹkan kan nínú ayé. Fọlá, ìwọ kọ́ ni mo wá fún. Mo kọ̀ wá fún ẹ ní pre action notice sílẹ̀ ni. Ṣé o mọ̀ pé ilé ẹjọ́ ní kó fún mi lówó kan, o ò tí ì fún mi? Màá ní kí lọ́ọ̀yà mi tiẹ̀ dìde kan bá ń gbowó mi lọ́wọ́ ẹ̀. Òun ló gbé mi lọ o, òun náà padà ní kó fún mi lówó. Mo sọ fún yín, Fọlá ẹ̀ Dọ̀kásì ò tí ì lọ ẹ̀wọ̀n, Sọjí ò tí ì lọ sẹ́wọ̀n, kò tí ì pàǹtí mo pé ní olè. Gbogbo yín tẹ́ ṣèrànlọ́wọ́ fún agbẹ́kunlé mu jámì, gbogbo yín, gbogbo yín ẹ kí lorúkọ ẹ̀ jókòó sínú pósí Mohbad, gbogbo wọn ló ní ṣọ́ọ̀bù o. Ẹ lọ wò gbésí ayé gbogbo yín tẹ́ tẹ̀lé lórí burúkú yìí. Àwáyé má ṣe rere táwọn òbí ẹ̀ ti ṣẹni tí ò dáríjì wọ̀nyí. Ẹ rò pé mò ń ṣeré? Gbogbo yín ti rò pé tẹ́ bá tó tẹ̀lé lẹ́yìn àwa dolówó. Ṣé béèyàn ṣe ń dolówó nìyẹn? Ṣé èèyàn máa ń ba tèèyàn kan jẹ́ fi dolówó? Ṣé èèyàn máa ń ba tolóore ẹ̀ jẹ́ fi dolówó? Olóore ẹ̀ là wá, ó dẹ̀ ti ṣe fún wa, ó dẹ̀ ti wọ́nu wa. Wọ́n dìídì wọ́nu wa ni pé ká sá fún wọ́n ní kò sẹ́ni tó ràn án lọ́wọ́ tí ò ní padà dẹ̀dùn àrìnlẹ̀. Òun la ṣe kó bàtà wa sábíà. Eré burúkú, eré burúkú, eré tètè kwagi. Wọ́n ní kò sí, wọ́n ní àtàwọn tó ń gbé kiri, wọ́n ní gbogbo àwọn tó ń gbé kiri, wọ́n ní gbogbo àwọn tó ń gbé kiri. Mo ń bọ̀. Wọ́n ní gbogbo àwọn tó ń gbé kiri. Ṣé ẹ rí mi? Ń bọ̀, ẹ jọ̀ọ́ má bínú. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Wọ́n ní gbogbo àwọn tó ń gbé kiri yẹn, wọ́n ní wípé gbogbo wọn ni wọ́n ti sàlábà tán ti lò wọ́n, nítorí ẹ̀ lóhun wọn ṣe jẹ́ ẹyọ kan, wọ́n ṣe máa ń speak in one voice. Wọ́n ní tá bá ti wá rí ẹni tí wọ́n ti sọ pé ó máa ṣe àwọn àgbàlagbà, táwọn àgbàlagbà bá ti tẹ́wọ́ sí, wọ́n ní naturally àwọn ẹni yẹn máa get attracted sí Fọlá. Wọ́n ní naturally wọ́n máa get attracted sí wọ́n. Tó bá ti get attracted sí, wọ́n ní nǹkan tó wà lára ẹ̀yẹn ó máa fi kọlù wọn. Wọ́n bi wá lọ́jọ́ yẹn, wọ́n ní báwo ni financial status Mr. Lawal kọ́ tó ràn lọ́wọ́? A ní financial status wọ́n wà òkè. Wọ́n ní kí Mr. Lawal lọ check rẹ̀. You don't understand? Nígbà yẹn Dorcas ò tí ì lọ ẹ̀wọ̀n, Sọjí ò tí ì lọ sẹ́wọ̀n, tí mò ń pe àkíyèsí yín pé kò sẹ́ni tó máa ràn lọ́wọ́ tí ò ní pàdé àgbákò. Gbogbo yín tẹ́ ẹ dáwó fún, owó tẹ́ ẹ dá fún kò kọ́ṣẹ́ ọwọ́ o. Ẹ má gbàgbé pé àwọn olóṣó olódo tó ń gbé kiri, none of them ló kọ́ṣẹ́ ọwọ́. Wọn ò ní okòwò kan àbí ọjà kan pàtó tí wọ́n ń tà. Nǹkan ń ṣe náà ni wípé tán bá ti rẹ́ni tó gbé ọjà kalẹ̀, wọ́n á lọ bà tiẹ̀ jẹ́. Tán bá wá rí pé àwọn ò rí bà tiẹ̀ jẹ́, wọ́n á lọ wá ẹlòmíì tó ń ṣe okòwò yẹn, wọ́n á lọ gbé wá pé kó bà tẹni yẹn jẹ́, káyé ẹni yẹn náà lè bàjẹ́. Ẹ dẹ̀ ti rí series of experience níbí báyìí, ẹ ti rí a lot of examples. Examples ní tàwọn tá a jọ ń ṣiṣẹ́ tíátà. Ẹ rí àwọn kan tán bẹ̀rẹ̀ orí burúkú pàtàkì wọn láti last year around January, February, March. Ẹ rí pé mò ń wò báyìí ni mi ì sọ kankan. Ńgbà tó di bóyá bíi July, August, October, November, ẹ rórí burúkú wọn tán ṣe. Mo kọ̀ rọra pé àkíyèsí ẹ̀yin èèyàn pé ẹ ti rí wọn o. Ẹ rí pé in history, the moment tẹnu ìṣó súnmọ́ wọn, ilé wọn jóná, fóònù wọn sọnù, wọ́n jẹ gbèsè. Èyí tó jẹ́ number one tẹ́ pé fíìmù ẹ̀gan kì í bá tì ní kí ló ṣe ó jẹ ṣe rí èyí number one yẹn, òun kọ́ ló purposely lọ gbé o, òun kọ́ ló purposely lọ gbẹ́nu ṣo. Àwọn tó jẹ́ ọ̀tá èyí tó ń pè ní number one yẹn nínú àwọn tó ń ṣe fíìmù, ọ̀tá ẹ̀, ó ti mọ̀ pé anybody tóun bá gbé Fọlá dọ́dọ̀ ẹ̀, ẹni yẹn máa ní ìjákulẹ̀. Òun lẹ ṣe rí yẹn tó ferege nígbà tí wọ́n prepare ẹgbẹ́ ẹlẹ́yẹ. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ẹni yẹn ó lọ sí ibi ganu sí àtẹnù tán péjọ, ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ ẹlẹ́yẹ ti máa gbé yẹn? A rò pé ẹ mọ̀ pé sẹ̀lẹ́ nìyẹn àbí kérúbù dẹ̀ ni àbí mùsùlùmí ni, wọ́n ti jíṣẹ́ fún pé àpéjọpọ̀ party yẹn, bó o bá lọ, ẹgbẹ́ ẹlẹ́yẹ ń bọ̀, ó yá agbọ̀n pálí ẹ̀. Ẹ kì í pay attention sí spiritual details lórí cyberspace. That is your major problem. Ẹ kì í pay attention sí spiritual details. Tábà tó wá ń pè yín, tá à ń call attention yín pé ẹ kì í ẹ má rò pé bóyá, ah, Lizzy, sórí fídíò mi lánàá tí mo post lẹ́yìn tí mo ṣe live show tán, orí ibi tí mo ti ń polówó ọjà mi, sórí tó bá tó kó tó lè dé level tí mo dé yẹn, Tó lè dé level tí mo dé yẹn, ọkàn ẹ máa mọ́, inú ẹ, heart ẹ máa mọ́, brain ẹ ó máa mọ́, ó máa jẹ́ ẹ̀dá tó focus kó tó lè dé level. Fídíò tí mo post lálẹ́ àná, fídíò yìí tí mo post lálẹ́ àná, ń bọ̀, ń bọ̀, fídíò tí mo post lálẹ́ àná yìí, sórí kó tó lè achieve greatness in business to this level, look at wo, ṣó ti rí o ti orí fídíò yìí? Go and pay attention.
They say my level too low, Baba God dey lift me higher. Ọmọ abúlé ṣòwò.
Wàá rí i pé ẹ̀dá tó focus ni mí. I don't copy. Gbogbo ibi tí wọ́n ti kí wọn kú oríire ni wọ́n ti máa bá wọn kẹ́dùn ìbànújẹ́ ní gbogbo àgbáńlá ayé, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá, ìyẹn Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ Ọmọlálùdé. And this will teach you guys a great lesson. Ẹ má máa lọ wá material láti fi gbé èèyàn ṣubú. Ẹ má wá material àti fi bà tèèyàn jẹ́. Nígbà tá a gbé ìyá Àṣìátà síta, ṣé ìyá Fọlá náà gbé síta? Ṣé ìyá Àdó tó ṣì náà gbé síta? Ṣé ìyá jókòó sínú pósí Mohbad náà gbé síta? Kí ló fún yín l'assurance pé Fọlá ò lọ set up Àṣìátà fúnra rẹ̀? Torí tí Fọlá bá gbé òtítọ́ dání, tí Fọlá bá gbé òtítọ́ dání, tí Fọlá bá mọ̀ pé òtítọ́ lòun sọ, ó gbé, ó gbọ́ mi. Ìwọ tó sọ pé this is too much yẹn, kí December tó dé, àgbà lẹ́tà aburú lórí àtàwọn ọmọ ẹ̀. Nígbà tẹ́yìn bá wà lórí TikTok tẹ́ ń ṣépè fún ara yín àtàwọn ọmọ yín, kémi má dá èpè yẹn padà fún yín, àbí? Nígbà tẹ́ bá tó bí 1 million tẹ́ ń ṣépè fún ara yín, tẹ́ ń ṣọdún èpè, èmi ni kémi má ṣe kí ni, kí n má dá èpè yẹn padà fún yín. Gbogbo èpè tí Sọjí ṣẹ́ pátápátá, tí Sọjí ṣẹ́ pátápátá, Sọjí olówó yọ, gbogbo ẹ̀ ló ti jókòó sínú ìṣẹ̀dá Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àti gbogbo èèyàn tó ń gbèjà Fọlá àti tí Fọlá ń gbèjà, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá. Kò yẹ kẹ́ ẹ bẹ̀rù èpè náà. Àá, ṣe bẹ́ẹ̀ yìí náà máa ń ṣépè, ẹ̀ẹ́dẹ̀ rí wípé èmi ń ṣoríire ni, nítorí wípé mo máa ń search conscience mi, mo máa ń tú ọwọ́ mi, máa tú ọkàn mi, máa tú orí, máa wò pé, have I done well to this person? And for the fact that I'm a businesswoman par excellence, ẹ lè pure bí Lizzy Anjorin. Ẹ̀yin ò lè ṣiṣẹ́ owó ọ̀fẹ́ lẹ̀ ń wá. Ẹni tí ò bá dẹ̀ ti lè ṣiṣẹ́ tó bá ń wówó ọ̀fẹ́, gbogbo èròǹgbà ẹ̀ láyé bíi kó ba tèèyàn jẹ́ ni, bíi kó gba tèèyàn jẹ́ ni. Understand? Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ lálẹ́ orí pé fún ẹ̀mọ̀ ẹ̀mọ́ pé àtorúkọ ìyá àtorúkọ bàbá ẹ̀, kí ègún yẹn kó lè bá mọ ibi tó fẹ́ lọ sí ọ̀dọ̀ gbogbo yín tẹ̀ ń gbèjà ẹ̀, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá. Ó ti yé now. Ẹ má gbàgbé pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe show, àdàbí yìí ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá. Mo dẹ̀ dúpẹ́ pé this is 2025. Yorùbá sọ wípé ẹ̀kọ́ ti fojú mímú hàn. Olórí burúkú ẹ̀dá tó máa rí bànújẹ́ lórí ààrẹ àti lórí ọmọ ẹ̀ ló máa ní pé Lizzy jẹ̀bi yín. Àdàbí is not a curse. Ègún ni àdàbí, ègún. Àdàbí yẹn la lò fún àwọn ará Tom Jones. Àwọn ará Tom Jones, wọ́n lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ Fọlá ló ṣí aṣọ lórí mi. Wọ́n ní Fọlá náà wà ní Tom Jones lọ́jọ́ yẹn. Gbogbo yín ẹ mọ iye ọ̀sẹ̀ tá fi ń wá ọ̀rẹ́ Fọlá, á tó 2 to 3 weeks kọ́lọ́pàá tó wá rí mú. Tí n bá parọ́, kẹ́ máa já mi. Gbogbo yín pátápátá, á tó. Kí ló dé? Grace, Grace, why did they put here? Okay, ẹ má wà careful kẹ́ tó block anybody tó bá tẹ̀rẹ̀ dẹ̀tì. Ẹ wà careful. Á tó 3 weeks tí ọlọ́pàá fi ń wá ọ̀rẹ́ tímọ́tímọ́ Fọlá tó ṣí aṣọ lórí mi. Èmi ò mọ̀ pé ibẹ̀ yẹn àwọn ọ̀rẹ́ Fọlá ló wà ń bẹ̀. Mo lọ rajà níbẹ̀, mo kàn rí pé lady yẹn ó máa ń bully wa, ó máa ń bully wa, ó máa ń bully wa. So lẹ́yìn tó ń ṣe case Ìdúmàtà yẹn, lẹ́yìn tó ń ṣe case Ìdúmàtà yẹn, àwa discover pé okay, Bọ̀bọ̀ tó kígbe olè lé mi lórí, lady tó wà ní next shop sí ọ̀rẹ́ Fọlá tí Fọlá máa ń jókòó sọ́dọ̀ ẹ̀ tó bá lọ ra bra ní ẹ̀yìn wọn ní Tom Jones, wọ́n dẹ̀ jẹ́wọ́, lady yẹn jẹ́wọ́, gbogbo wọn náà jẹ́wọ́ pé lady yẹn, wọ́n jọ set me up ni. Ṣó wá rí gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, lọ́lá nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn lálẹ́ ẹjọ́ yẹn, kò yẹ yín, lọ́lá àgbàrá ẹ̀jẹ̀ tó jáde lára mi nínú ọ́fíìsì DPO Adéníjì, tẹ́ ẹ bá bí gba ọmọ, inú àgbàrá ẹ̀jẹ̀ làwọn ọmọ yín máa gbà lọ. Gbogbo yín tẹ́ wà lẹ́yìn Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, àti Fọláṣadé Sàríyù fún rẹ̀, gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, inú àgbàrá ẹ̀jẹ̀ ní ìkorò ní gbogbo wọn náà máa gbà lọ ní rèwerèwe wọn. Àdàbí tó bá jẹ́ wípé mo jalè níbẹ̀, àdàbí tí ò bá ṣe pé èèyàn kan gba owó yẹn, àdàbí tó bá jẹ́ wípé òtítọ́ ni Fọlá gbé wá, àdàbí jà ó jẹ́ pé ṣe rí wípé lójú ẹ̀yin Nigerians tí Fọlá fẹ́ bà titi yín jẹ́, wọ́n hide the fact wípé Fọlá was fully involved nínú case Ìdúmọ̀tà. Èmi ò ní kẹ́ má ṣàbòsí, èmi ò ní kẹ́ má turn gbogbo nǹkan upside down, I don't care. Bí ìdùnnú yín ṣe pọ̀ tó ní ìbànújẹ́ ṣe máa ló ṣe máa rọ́pò ẹ̀ nílọ́po lọ́pọ̀ fún yín, tààrọ ọmọdọ́mọ yín. Ó ti yé yín. Bẹ́ẹ̀ bá bí gbà gbogbo yín pátápátá tẹ́ ẹ wà lẹ́yìn Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, tẹ́ ẹ wà lẹ́yìn ẹ̀, àdàbí tí n bá jalè ní Tom Jones, àdàbí tí n bá jí gold, àdàbí tí mi ò bá san owó sórí pé mò ń fàdàbí sí i. Àmọ́ tí mo bá san owó, tí owó yẹn dẹ̀ lọ sí àkáǹtì èèyàn kan, nǹkan tó jó Tom Jones run, nǹkan tó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, á dọ́dọ̀ gbogbo yín tẹ́ ẹ wà lẹ́yìn Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ, ọmọ Lálùdé, tọmọtọmọ yín, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá lókun. Nígbà tí Sọjí ń ṣe ọdún èpè fún àwọn ọmọ Fọlá láì ṣe àwọn ọmọ mi, mo dákẹ́, mò ń wò ni. Mo ṣe kí ni? Mo dákẹ́, mò ń wò. Abẹ́ ìṣọdún èpè àbí Dọ̀kásì ìṣọdún èpè, ta lè pé wájà nú èmi àti Dọ̀kásì? Níbikíbi tó bá ti rí àwọn èèyàn tí wọ́n bá ti ń ṣe àdàbí, tẹ bá ti rí èèyàn kan tó ń jáde tó ń sọ fún yín pé àdàbí, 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 má bá wọn pẹ̀lú ẹni tó ń pe àdàbí fún, àfi tó bá jẹ́ wípé o fẹ́ mọ sàrí àwọn ọmọ ẹ̀ lókun. You don't understand? Ẹ rí i pé kò sí èèyàn kan tó ṣoore fún Fọlá tí kò pàdé àgbákò, nítorí pé àdàbíjà ojú ìpè lọ. Now, someone called me yesterday, like I said, Fọlá fún wa ní material sórí ṣó tó ṣe lánàá, mo bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Èyí tó ti ṣe sẹ́yìn, mo fún ẹ. Èyí tó ṣe lánàá, tọ́jú ẹ̀ fún wa sí. O mọ̀ pa analysis lèmi máa ṣe. Grace, Grace, àdàbí is not a curse. Àdàbí is not a curse. Àbí àdàbí ò ń ṣe pé ègún àti ẹ má yẹ kí n sọ fún yín. Àwọn tó ní mo jalè ní Tom Jones ṣọ́ wà ń bẹ̀ mọ́. Adésínà Bọ́láńlé, mo rẹ́ni kéjó ní láàárọ̀ kùtùkùtù. Ńgbà tí Sọjí náà ń ṣọdún èpè láàárọ̀ kùtùkùtù ni tí Sọjí ń ṣọdún èpè fún Fọlá Sàríyù, ọmọ Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ, láàárọ̀ kò òru gan ni Sọjí máa ń ṣe ọdún èpè. Òru ní gbogbo àwọn Dọ̀kásì yẹn, òru náà máa ń ṣọdún èpè. Gbogbo yín tẹ wà ní TikTok, ṣòru kọ́lẹ̀ yìí náà ń ṣọdún èpè? Òru lẹ́ ń ṣọdún èpè. Kí ló tẹ́ pé ẹ fẹ́ ṣe? Ṣẹ́yìn ń parọ́ ni? Ṣẹ́yìn ẹ̀kan parọ́ ni? Mo ní wípé àdàbí tó bá jẹ́ pé òtítọ́ lẹ gbé wá, ṣé rọ́lẹ̀ yìí gbé wá sí cyberspace ni? Irọ́ lẹ wá pa fún gbogbo ọmọ Nàìjíríà nítorí àti ya olóṣó olódo lẹ ṣe bẹ̀rẹ̀ ẹ̀rọ, àbí nítorí àti kọ́ bọ́ngálò sí Kòròdú lẹ ṣe múrọ́ kàbàtìkàbàtì tẹ́ ń pa mọ́ Lizzy. Ẹ Lizzy náà dẹ̀ ti sọ̀rọ̀ sókè, àbí? So ẹ ṣọ́ra yín last time. Ẹ máa wáyé. Tọ́pẹ́ Adébáyọ̀, mo ti block ẹ, ó ní just leave them, God will fight for you.
God wà láyé ńgbà tán pawọ́pọ̀ pa Mohbad. Yeah. Máa gba yín blocking mi. Thank God I'm a strong woman. Ah, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Tí ò bá sí Ọlọ́run, ibo làbá wà lẹ́nu? So the person called me yesterday night. We spoke about ìyá Ashiata Okutoki. We spoke about her. Woman yẹn sọ fún mi pé Ashiata sọ fún òun pé èmi mo kọ́kọ́ post màmá òun kóun tó post Idumota. I told the person, mo ní kó lọ wo time and date, kó lọ wo minutes, second, hours tí Ashiata Okutoki tó post Idumota, kó wá wo time tí mo ṣe show, tí mo post ìyá ẹ. Mo ní kó lọ wò, mo ní kó lọ wò. Number two, ẹni ẹ wá sọ fún mi pé Ashiata súnmọ́ Fọlá. Mo wá bèèrè lọ́wọ́ ẹni yẹn, mo ní tá Ashiata bá súnmọ́ Fọlá, kí ló ní ṣe pẹ̀lú èmi? Tí wọ́n bá jọjọ́ rẹ̀ láti ilẹ̀, a lè ní kọ́ má ṣọ̀rẹ́ mọ́. The question is, why using my voice to subject me to mockery and bully? Question tí mo béèrè ni. You are a friend to Fọlá láti kékeré. Fọlá lẹ́tí jọ ń ṣọ̀rẹ́ bọ̀. A lè sọ pé kí wò àti Fọlá kẹ́ má ṣọ̀rẹ́ mọ́, nítorí pé Fọlá ṣe aburú fún ara ẹ̀ láì ṣàwa. Ìyẹn ò mí pé kó má lọ́rẹ̀ẹ́, kó má lẹ́bí, kó má lára. Jésù lọ́rẹ̀ẹ́ tiẹ̀, Ànábì lọ́rẹ̀ẹ́ tiẹ̀, àwọn abọ̀rìṣà lọ́rẹ̀ẹ́ titi wọn, Èṣù lọ́rẹ̀ẹ́ titi ẹ̀, Ògún lọ́rẹ̀ẹ́ tiẹ̀. Gbogbo àgbáyé ò lè wà ká má rẹ̀ èèyàn kan tó máa jọ́rẹ̀ẹ́ èèyàn. Ṣùgbọ́n why did you cross your boundary? Ń bọ̀. Ń bọ̀. Mo ń bọ̀, jọ. Àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, wọ́n rí nǹkan tí Àdótòṣì, failed actress Amẹ̀bọ Gistlover, wọ́n rí nǹkan tó post lọ́jọ́ birthday chief o, ìyẹn ààrẹ, ńgbà tí failed actress Amẹ̀bọ Gistlover tó post àwọn ọmọ Fọlá láì ṣe Florida. Wọn ò lọ síbẹ̀ o. Kan sọ wípé, "Ah, cursing is too much. Why did you do this to a child?" Wọn ò sọ bẹ́ẹ̀. Nígbà tí Àdótòṣì Amẹ̀bọ Gistlover, fake actress, tó máa fojú sunkún gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, tó ń bully àwọn ọmọ Mr. Lawal, tó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ, tó ń ṣépè fọ́tà àwọn ọmọ yẹn, olórí burúkú àwọn tó máa fọwọ́ gbọ́mọ wọn sí, wọn ò lọ síbẹ̀ kan ní, "Ah, why did you do this?" Àráyè tiyín, ẹ̀yin lẹ máa wá, ẹ̀yin lẹ tún máa play victim. Now, a lè ní kí èèyàn kó má bá Fọlá ṣe ọ̀rẹ́. Sórí bóyá nǹkan tí Ọlọ́run ṣe ń gbọ́ àdúrà mi lójoojúmọ́, òun ni àníyàn mi sí àwọn tí àwọn àdótòṣì lọ gbé wá láti paint ẹ̀ fún èèyàn ọmọ aráyé pé à ọ̀tá Lizzy ni wọ́n. Bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe ń pọ́n mi lé, torí tó bá wo ipò tí Ọlọ́run tò mí sí nínú àwùjọ lẹ́nu, wàá rí pé it takes ẹni tí ó ní inú tó mọ́, tó ní ọkàn tó mọ́, ẹni tó ń ṣe tolúwa, ẹni tí kò kí ń rí téèyàn rò ni Ọlọ́run lè gbé sí ipò tó gbé mi sí. Ẹ̀yin tẹ́ wá end up sí sínú iṣẹ́ sí rèé, ẹni tó bá ní ojú inú á rí wípé ẹ ti ṣe ìṣẹ̀dá àwọn tí ò ní dáríjì yín. Ló fi jẹ́ wípé ní gbogbo ọjọ́ ayé yín, Ọlọ́run yọ yín kúrò nínú àwọn ẹgbẹ́ olóríire, ó tò yín sí àwọn ẹgbẹ́ ₦5,000 as capital business. Ṣé ń gbọ́ mi?